Ẹ wo sẹ́rí sẹ́rí spray bullet láwo nìyí. Sẹ́rí o.
ALF Yorùbá TV.
Orílẹ̀-èdè Nàìjíríà ń fẹ́ àdúrà gidigidi lásìkò tá a wà yìí. Àyànfẹ́, mò ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé wọn. Àmọ́ ṣáájú àsìkò náà, kókó oníròyìn lájọgbéyàwó ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Ilẹ̀ Yorùbá, ẹ jí gìrì, ẹ má jáfara o. Àwọn agbébọn ya bo àwọn ọlọ́jà ní ìpínlẹ̀ Ondo, wọ́n sì ṣekú pa awakọ̀, wọ́n sì tún jí ọ̀pọ̀lọpọ̀ arìnrìn-àjò gbé lọ ní ìpínlẹ̀ Ondo. Ìdàrúdàpọ̀ ńlá ní ìpínlẹ̀ Kogi pẹ̀lú báwọn ẹ̀ṣọ́ aláàbò ṣe yin ìbọn tajútajú àti ìbọn lu àwọn tó ń ṣe ìfẹ̀hónúhàn lórí ìpànìyàn gbogbogbà ní ìpínlẹ̀ ọ̀hún. Ọwọ́ àjọ Civil Defence ti tẹ àwọn ènìyàn mẹ́ta tó ń tú irin ojú rélùwéè ta ní ìpínlẹ̀ Kwara. Bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti tẹ àwọn mẹ́ta tó ń dáná sun ilé onílé ní ìpínlẹ̀ Taraba. Lágbọn òṣèlú, kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lè kógojá nínú ètò ìdìbò ọdún tó ń bọ̀ yìí ló ṣe yọra rẹ̀ kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Kọmíṣánná fétò ìròyìn ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló ṣe àlàyé ọ̀rọ̀ náà o. Ẹ ràn wá lọ́wọ́, a ò lẹ́bí, a ò lára. Àwọn ọmọ bíbí Ṣakirati Àtàndá tán jí gbé ní ìpínlẹ̀ Kwara náà ń bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ lẹ́yìn tí àwọn ajínigbé ọ̀hún tán béèrè fún mílíọ̀nù lọ́nà 100 náírà. Fún ẹ̀rí àrídìmú nípa ìròyìn àwọn agbófinró tán dojú ìjà kọ àwọn agbébọn ní ìpínlẹ̀ Delta, a yóò ṣàfihàn fọ́nrán rẹ̀ láti ọ̀dọ̀ Bright Edafe tó bá tó àsìkò. Akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ tẹ́lẹ̀dùmarè fi rọ̀ wá lọ́rùn pé ká máa mú wá sí ojú mọ́mọ́wòrán yìí tẹ́ jẹ́ olólùfẹ́ wa. Bẹ́ẹ̀ ṣe ń ṣe àdúró tì fún wa, inú wa dùn, ayọ̀ wa kún òun náà nísìnyí wa ní kẹsẹ̀ gbọ́ ọ̀sán táwa náà fi tẹ̀tì láti mọ̀ fún yín láwọn ajá balẹ̀ ìròyìn. Àyànfẹ́ Elédùmarè ló kọ tèmi jẹ́ tí ò yí padà. Kókó oníròyìn rẹ̀ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ inú rẹ̀ ló kù tájọ mọ pẹ̀kẹ́lù. Ilẹ̀ Yorùbá, ẹ má mà jáfara, ẹ jí gìrì láti wá ojútùú sí ìṣòro tó ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n yìí. Àwọn agbébọn ya bo àwọn ọlọ́jà ní ìpínlẹ̀ Ondo, wọ́n sì ṣekú pa ẹni tó jẹ́ awakọ̀ wọn, wọ́n sì tún jí ọ̀pọ̀lọpọ̀ arìnrìn-àjò gbé lọ ní ìpínlẹ̀ Ondo. Ní agbègbè Ọ̀rẹ́, ìjọba ìbílẹ̀ Òdìgbò, ó ní ìṣẹ̀lẹ̀ yìí ló ti gbéra sọ pẹ̀lú bó ṣe ṣe ní àlẹ́ wípé awakọ̀ tí wọ́n pe orúkọ rẹ̀ ní Olóròfo, ó ní ó ṣe bẹ́ẹ̀ kó àwọn ènìyàn tó jẹ́ ọlọ́jà èyí tí wọ́n lọ sí káàmpù tó ti máa ń tajà ní Ẹ̀rìnjò, níbi tí wọ́n ti ṣe ní àlàyé pé lánàá tí ń ṣe ọjọ́ 2 nínú oṣù tá a wọ̀ yìí, ní nǹkan dédé aago 7 àṣálẹ́ ó kọjá ìṣẹ́jú mélòó kan, ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ pẹ̀lú bá ṣe sọ dímọ̀ wípé níṣe ni àwọn agbébọn náà dá ọkọ̀ ẹni tó jẹ́ awakọ̀ Olóròfò yìí, tí wọ́n dá ọkọ̀ rẹ̀ lọ́nà, tí wọ́n sì yìnbọn lù ú nígbà tí wọ́n rí wípé ó tún ṣe bẹ́ẹ̀ jàǹpátá láti gbìyànjú sàásálà fún ẹ̀mí rẹ̀ pẹ̀lú àwọn tó kó sínú ọkọ̀. Ó ní wọ́n tún súnmọ́, tán sì bẹ̀rẹ̀ sí ní sá ní ìṣàkúṣà. Nínú àlàyé tí wọ́n fi tó wa létí, níṣẹ́ náà ni wọ́n ṣá awakọ̀ náà Olóròfo títí tí ẹ̀mí fi bọ́ ní ara rẹ̀. Bẹ́ẹ̀ náà ṣe kó àwọn ènìyàn tó jẹ́ ọlọ́jà tí wọ́n lọ sí ọjà kámpù Ẹ̀rìnjò ní ìjọba ìbílẹ̀ Ìdànrè tí ń ṣe ìpínlẹ̀ Ondo, tí wọ́n jí wọn kó wọ inú igbó lọ. Ìṣẹ̀lẹ̀ náà wáyé lánàá gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ń tó wa létí báyìí. Níṣẹ́ náà ní àwọn ọlọ́dẹ ní ìjọba ìbílẹ̀ méjèèjì tí Tòdìgbò àti Ìdànrè, wọ́n ti ṣe bẹ́ẹ̀ fọwọ́sowọ́pọ̀ tó sì ti wọ inú igbó lọ. Nínú àlàyé tí wọ́n fi ń tó wa létí ni wípé wọ́n ti ráwọn kan gbà nínú àwọn ènìyàn tí wọ́n jí gbé nínú àwọn ọlọ́jà tán jí gbé wọnú igbó ọ̀hún. Bẹ́ẹ̀ náà sì tún ṣe ní àlàyé pé méjì lára àwọn afurasí agbébọn ní ọwọ́ ti tẹ̀, nígbà tí wọ́n sì ní ìtẹ̀síwájú ìwádìí ó ń lọ lọ́wọ́ láti ṣe ìkọlù sáwọn tó kù nínú igbó tí wọ́n wà yìí. Gbogbo bó ṣe lè wù kó rí, ìkànnì ALF Yorùbá TV kò ní jẹ́ kí tiwá di sí bí ìròyìn náà bó bá tún ṣe ń tẹ̀síwájú. Bákan náà làwọn ènìyàn wá ṣe ní àlàyé pé níṣe ni ìjọba ń dọwọ́ bo àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo, pàtàkì jùlọ nílùú Ọ̀rẹ́ àti ìjọba ìbílẹ̀ Òdìgbò ní àpapọ̀, lórí bí wọ́n tún ṣe ṣe ní àlàyé pé ní ọjọ́ Àìkú, 30 ọjọ́ oṣù kọkànlá, ó ní àwọn agbébọn náà dá ọkọ̀ bọ́mbà kan lọ́nà ní òpópónà márosẹ̀ Èkó sí Benin tí ṣe ìlú Ọ̀rẹ́ ọ̀hún, tí wọ́n sì ti jí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó wà nínú ọkọ̀ náà tí wọ́n jí wọn gbé lọ. Ọ̀kan lára àwọn tó rí kó yọ ló padà mú ìròyìn náà wá tó àwọn ènìyàn létí. Kẹ́lẹ́dùmarè kó bá wa dá sí ọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, pàtàkì jùlọ ní ilẹ̀ káàárọ̀ òjíire báyìí.
Yorùbá.
Ìdàrúdàpọ̀ ńlá ní ìpínlẹ̀ Kogi pẹ̀lú báwọn ẹ̀ṣọ́ aláàbò ṣe yin ìbọn àti afẹ́fẹ́ tajútajú sáwọn tán jẹ́ olùfẹ̀hónúhàn tó ń pè fún ìfòpin sí ìpànìyàn gbogbogbà ní ìpínlẹ̀ ọ̀hún. Lẹ́yìn ìkọlù tí àwọn oníṣẹ́ láabi agbébọn tán ṣe lówùúrọ̀ kùtùkùtù òní ní agbègbè Irúndà Ilé ní ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Yàgbà tí ń ṣe ìpínlẹ̀ Kogi, ó ní àwọn ọ̀dọ́langba àtàwọn tọ́rọ̀ kàn nínú ìlú náà wá kóra wọn jọ ní méní méjì tí wọ́n sì ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn ní Ìsànlú tí ń ṣe ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Yàgbà ní ìpínlẹ̀ Kogi ọ̀hún. Sí ìyàlẹ́nu, níṣẹ́ náà ṣe ní àlàyé pé àwọn ẹ̀ṣọ́ aláàbò níbi tó ti dárúkọ ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí àtàwọn ọlọ́pàá, wọ́n yìnbọn tajútajú, bẹ́ẹ̀ náà tún yìnbọn pa ènìyàn méjì, wọ́n yìnbọn lu ènìyàn méjì, nígbà tí ènìyàn kan tó ṣe bẹ́ẹ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, tí kejì sì ń bẹ lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run báyìí. Fọ́nrán ọ̀hún onáàlẹ́ wò lójúmọ́ máwòrán yìí, àláǹfààní láti gbé jáde ní gedengbe látàrí rògbòdìyàn àti ìfàǹfà tó ń ṣẹlẹ̀ nínú fọ́nrán ọ̀hún. Ṣùgbọ́n náà lẹ́ wò bó ṣe ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kogi. Níṣẹ́ làwọn ènìyàn náà ń ṣe ní àlàyé wípé àwọn agbébọn ń ṣe tiwọn, ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò náà tó yẹ kẹ́ ẹ dáàbò bò wá, ẹ̀yin náà ẹ̀ tún ṣe n tó wù yín. Kẹ́lẹ́dùmarè kó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó di ìpínlẹ̀ Kwara níbi tí ọwọ́ àjọ Civil Defence ti tẹ àwọn ènìyàn mẹ́ta tó ń tú irin ojú rélùwéè ta ní ìpínlẹ̀ ọ̀hún. Àlàyé tó jẹ́ alukoro fún àjọ Civil Defence yan ẹ̀ṣọ́ ara ẹni oní ààbò ìlú, Ayọ̀lá Michael Ṣọlá, tó ṣe fáwọn oníròyìn, ó sọ dímọ̀ wípé ní nǹkan bíi ọjọ́ 28 inú oṣù kọkànlá èyí tí a wà nínú ọdún rẹ̀ yìí, ó ní ọwọ́ bá arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Mashood Salisu, ẹni ọdún 18, léyìí tí wọ́n ní ó lọ rèé kó àwọn irin ojú rélùwéè tó fẹ́ lọ rèé tún ta fún àwọn ènìyàn kó tó di pé ọwọ́ bá. Nígbà tí ọwọ́ bá tán, òun ló jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wípé ṣẹ́ẹ̀rì kì í ṣèmi nìkan ó ní mò ń dá iṣẹ́ yìí ṣe, aláwọn ènìyàn tá a jọ ń ṣe. Bẹ́ẹ̀ náà ló dárúkọ Hasan Abu, ẹni ọdún 19, àti Abubakar Muhammadu, ẹni ọdún 35 nílò tí wọ́n ṣe ní àlàyé pé àwọn mẹ́ẹ̀ta náà jọ ń ṣiṣẹ́ láabi ọ̀hún. Ẹ̀ náà ti wípé níbi ọjọ́ mélòó kan nìròyìn jáde wípé ọkọ̀ ojú irin kan ó dànù. Gbogbo tó ń fà á òun náà làwọn ènìyàn tí wọ́n ba ojú irin náà tí wọ́n bà á jẹ́ pẹ̀lú bá ṣe ń tú àwọn bóòtù àti irin ojú irin tí ọkọ̀ rélùwé tó ń gbà kọjá. Ọwọ́ ti bà wọ́n báyìí o, wọ́n sì ní wọ́n fojú winá òfin. Bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti tẹ àwọn mẹ́ta tán dáná sun ilé onílé ní ìpínlẹ̀ Taraba. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Peace Shield, ó ní wọ́n ti fi páńpẹ́ òfin mú àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí ní ìlú tó pè ní Karimu, ìjọba ìbílẹ̀ Karim Lamido ní ìpínlẹ̀ Taraba lánàá ti ṣe ọjọ́ 2 oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi orúkọ àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta léde, inú Beatrice Ishaya àti Maman Ibrahim láti abúlé tó pè ní Wundupi ní àwọn méjèèjì ó ní wọ́n ti wá, nígbà tí wọ́n sì ní ẹnì kẹta wọn, Emmanuel Adi, olówó láti agbègbè tó pè ní Step 2 ní ìpínlẹ̀ Taraba ọ̀hún. Níṣẹ́ náà ṣe ní àlẹ́ wípé àwọn ènìyàn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n parọ́ pé ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí òun làwọn tẹ́nìkan ni wọ́n sì tún ṣe ní àlẹ́ pé ikọ̀ fìjìláńtẹ́ lòun, èyí tí wọ́n lo àsìkò náà láti fi dáná sun ẹni tí wọn ò jọ gba tara wọn tó ti jọ ní ìfanfà tẹ́lẹ̀ rí. Báyìí ní ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí náà ṣe wá fi páńpẹ́ òfin mú àwọn mẹ́tẹ̀ẹ̀ta nínú tí wọ́n sì ní wọ́n ń ṣe òṣìṣẹ́ kankan nínú ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n kàn lo àkókò àìsí ètò ààbò ní ìpínlẹ̀ Taraba láti fi ṣọṣẹ́ bó ṣe wù wọ́n fún àwọn ènìyàn tí wọ́n jọ gba tara wọn. Nǹkan wá rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́ ó ní wọn ètí ìṣe lálàyé báyìí nínú ètí ikọ̀ ọmọ ogun lẹ́yìn ni wọ́n máa ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé rẹ̀ nígbà tán bá dé gbàgà àwọn. Lágbọn òṣèlú báyìí, kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lè kógojá nínú ètò ìdìbò ọdún 2026 tó ń bọ̀ yìí ló ṣe yọra rẹ̀ kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Kọmíṣánná fétò ìròyìn ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ kọmíṣánná fétò ìròyìn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Kọ́lápọ̀ Álímì, ó ní wọ́n ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ níbi tí wọ́n ti fọ̀rọ̀ wá lẹ́nu wò lẹ́yìn tí ìròyìn jáde wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nitọ́ Adémọ́lá Adélékè, ó kéde ara rẹ̀ wípé òun ti fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ tí kò sì tí ì sọnù ẹgbẹ́ tó fẹ́ wọ̀ báyìí. Nítorí ṣe ní àlàyé náà ni wípé ìfàfà tí ń bẹ nínú ẹgbẹ́ ọ̀hún kò lè fi àyè sílẹ̀ fún òun láti kógojá nínú ètò ìdìbò ọdún 2026. Bẹ́ẹ̀ náà ni Kọ́lápọ̀ Álímì ló wá ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa gbé fọ́nrán rẹ̀ wọnú ilé báyìí.
Nǹkan tí gbogbo wa mọ̀ ní pé ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, ẹgbẹ́ alábùrẹ́là, ó ní àwọn àríwísí tó pọ̀ láti ọ̀pọ̀ ìgbà sẹ́yìn, tó jẹ́ pé ó ti di ẹ̀ka méjì, eléyìí tá à ń pè ní faction. Àwọn kan ní kí akọ̀wé ẹgbẹ́ Anyanwu kó lọ rọ́kúnlé.
Àwọn kan náà ní kí alága ẹgbẹ́ tẹ́lẹ̀ Dámágún kó lọ rọ́ọ̀kúnlé. Wọ́n jọ ń fà mọ́ra wọn lọ́wọ́. Ẹ̀ gómìnà wa dẹ̀rẹ́ alálàáfíà ni. Gómìnà gbìyànjú títí, ó bá igun kínní sọ̀rọ̀, ó bá igun kejì sọ̀rọ̀ láti lè rí pé wọ́n yanjú ẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ náà ò yanjú. Gẹ́gẹ́ bá a dẹ̀ ṣe mọ̀ ẹ̀, àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun fẹ́ kí gómìnà wa lọ sí sáà ẹlẹ́ẹ̀kejì. Àwa lè dúró ní eléyìí tá à ń pè ní gẹ́gẹ́rẹ́ ká lọ sí inú ká díje nínú ẹgbẹ́ òṣèlú PDP, kí wọ́n wá lọ ilé ẹjọ́ ká sọ pé ẹnìkan ló yẹ kó fọwọ́ sí ìwé tí ò.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ iwájú náà nìròyìn tẹ̀ sí báyìí. Ẹ ràn wá lọ́wọ́, a ò lẹ́bí bẹ́ẹ̀ la ò lára. Àwọn ọmọ bíbí Ṣakira àti Àtàndá tán jí gbé ní ìpínlẹ̀ Kwara náà ń bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ lẹ́yìn táwọn agbébọn béèrè fún mílíọ̀nù lọ́nà 100 náírà. Ẹ rántí pé lánàá òde yìí la mú ìròyìn náà wá wípé arábìnrin tó pe orúkọ rẹ̀ ní Shakirat Àtàndá tó ń gbé nílùú Ìgbàjà tí ń ṣe ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara, ó ní àwọn agbébọn jí gbé lásìkò tó ń lọ sí ibi iṣẹ́ òòjọ́ rẹ̀ tán ti ní ó ń ra èédú, níbi tí wọ́n ti padà jí gbé. Lẹ́yìn tí wọ́n jí gbé tán náà ń béèrè fún mílíọ̀nù lọ́nà 100 náírà, ₦100 million, lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Wọn ló wá mú kí àwọn ọmọ bíbí arábìnrin ọ̀hún kan ṣe fọ́nrán kan léde síta nínú ìtàn fi rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn ò lẹ́bí, àwọn ò lára, bàbá àwọn ti ṣe bẹ́ẹ̀ jáde láyé láti bí ọdún mélòó kan sẹ́yìn. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ fún wa ní fọ́nrán rẹ̀.
Orúkọ mi ni Rohima Àtàndá, tí mo jẹ́ second born Shakirat Àtàndá tí àwọn ajínigbé jí gbé ní on the 30 of November nínú ọdún tí a wà yìí. Ẹ dákun, ẹ̀yin ọmọ Nàìjíríà, a ní ẹnì kankan. Daddy wa ti kú nísìnyí láti ọdún 5 sẹ́yìn. Àtìgbà tí daddy mi dẹ̀ ti kú, ìyá yìí náà ni wọ́n dà wá kalẹ̀ fún. Òun nìkan ló ń dá gbé, ló ń dá fún. A rí anybody. So àwọn ajínigbé yìí dẹ̀ ti pè wá, wọ́n ní pé ká lọ wá 100 million wá. 150 million ni wọ́n pè tẹ́lẹ̀, so wọ́n wá padà pé ní 100 million. A mọ ibi tá a fẹ́ lọ, a ní anybody tá a fẹ́ pè. Ìyá yìí dẹ̀ ló ń tọ́jú àwa. Kò ṣe pé bóyá àwa náà ní iṣẹ́ kankan lọ́wọ́ tí a lè ní pé a máa rí owó ní ibi.
Ń káàbọ̀ padà. Eléyìí náà ní fi máa ṣẹnu mi nílé síbí fún ti àsìkò yìí. Fún ẹ̀rí àrídìmú nípa ìròyìn àwọn agbófinró tán ṣe ìkọlù sáwọn agbébọn ní ìpínlẹ̀ Delta, a yóò ṣe àfihàn fọ́nrán àlàyé Bright Edafe, alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún. Ṣe é rántí pààrọ̀ yìí náà la mú ìròyìn náà wá níbi tí àwọn ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà àti ìpínlẹ̀ Delta àtàwọn agbébọn tó ti jọ gbénájà wojú ara wọn nínú igbó kan tán ní ó wà ní ìpínlẹ̀ Delta, èyí tí Bright Edafe tí ó máa ṣe àlàyé fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́. Amúfọ́nrán rẹ̀ wá kó lè máa jẹ́rìí máa jẹ́ mìíṣó nípa ìròyìn tá a ti mú wá, torí pé àwọn kan wọ́n ń ṣe ní àlàyé pé àwọn ìròyìn tá a mú wá kì í ṣe òkodoro. Àwa sì jìnnà sí ìròyìn tí kò ní ní ẹsẹ̀ nílẹ̀. Fún ìdí èyí, a ṣe àfihàn fọ́nrán rẹ̀ tẹ́yìn náà tẹ́rìí àrídìmú àlàyé rẹ̀.
About a week ago, a woman was kidnapped around the Abraka Obiaroko axis and a ransom of 10 million naira was paid. Unfortunately for these hoodlums, we got wind of the information as to their routes where they took this woman to. On getting on this information, because actually a well-spirited Nigerian gave operative of SACO that information. Acting on the strength of this information, on the 1st of December 2025, operative of the State Anti-Cult Unit, SACO of Delta State Police Command, embarked on this sting operation alongside two vigilante members, operative of SACO and two vigilante members, one of Abraka community and the other one of Obiaroko community. Alongside these operatives, stormed that bush in Obiaroko where they trailed the kidnappers, engaged them, and one of them died during the gun duel. This AK-47 rifle you see here was recovered from the one that is eventually dead now because he died during the gun duel. He couldn't survive it. He's currently at the mortuary waiting for autopsy. And these are machetes that were also recovered. They have charms as well. You can take the camera down. They have charms. Then these are two magazines loaded with some rounds of ammunition, about 80 80 rounds of ammunition. Okay, 15 rounds of ammunition. Yes, that's what we have here. And this is The AK-47 rifle. There are phones here that we suspect to belong to some of their victims. We have about four, five, six, about nine phones here. Well, they also have red oil, and I believe maybe they are cooking in the bush. But what I want them to know is that in Delta State, we don't play. Wherever they are hiding, we will go after them and ensure that they are arrested and brought.
ALF Yorùbá TV.